ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن نبينا محمدا عبده ورسوله. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ní kí ilẹ̀ ẹjọ́ tòní kó tún mọ́ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa láyé, tá a jí, tá a gbápá tápá ṣe é gbé, tá a gbẹ́sẹ̀ tẹ́sẹ̀ ṣe é gbé, tá a la ẹnu tóhun jáde ń bẹ̀, tá a ṣíjú tá a ríran. Ọba tó ṣe gbogbo kíní fún ọba náà lákí, ọba náà láyìn o. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni Ọlọ́run ọba fi ìsìlámù tó fi rán níṣẹ́ sáyé, tó sì wá jíṣẹ́ náà tẹ̀mí tara, láì dín kan kù ń bẹ́ẹ̀, láì sì lé nǹkan kan kún láti ọ̀dọ̀ ara rẹ̀ wá. Ànábì yìí ó wá jíṣẹ́ ìsìlámù yìí, ìsìlámù wá di tó fọ́n káyé. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad náà. Àwọn aráalé ànábì tí ànábì ń jẹ́ kan nínú wọn, Ọlọ́run má ṣe bá wa kẹ́ wọn. Àwọn sàábẹ́ ànábì tánàbì jíṣẹ́ fún, tánàbì fi wọ́n fi kúnra, tí ìsìlámù fi di tó tanràn kárí ayé lónìí, gbogbo àwọn sàábẹ́ yìí pátápátá látòkè délẹ̀, Ọlọ́run má ṣe bá wa kẹ́, má ṣe bá wa gẹ̀ wọ́n. Lẹ́yìn wá gbà náà, gbogbo àwọn tí wọ́n jẹ́ abíni, atọ́ni, arẹni, àwọn abíni wọn yìí náà làwọn bàbá àwọn ìyá tó bí ẹnìkọ̀ọ̀kan wa sáyé. Ọlọ́run o, gbogbo àwọn òbí ẹnìkọ̀ọ̀kan wa, àwọn tí ń bẹ láyé, Ọlọ́run o, má ṣe jẹ́ kí wọ́n pẹ́ láyé. Gbogbo ẹ̀mí àtàláfíà rẹ̀ tí wọ́n fi gbádùn ayé, má ṣe bá yọ̀ǹda rẹ̀ fún wọn. Àwọn tó ti lọ alìkìyámọ̀ nínú àwọn abíni atọ́ni wọn yìí, Ọlọ́run, àwọn tó ti lọ alìkìyámọ̀ nínú wọn, má ṣe bá wa kẹ́ wọn ní kíkẹ́ tàlìkìyámọ̀, má ṣe bá wa gẹ̀ wọ́n, jẹ́ kí wọ́n rí ìgbádùn nínú sàárè. Alala ilaha illallah.
Lẹ́yìn wá gbà náà, àwọn ẹnìkan ni wọ́n tọ́ wa, tí ń jẹ́ àwọn ọ̀gá tó kọ́ ẹnìkọ̀ọ̀kan wa níṣẹ́. Ẹni tí ń ṣiṣẹ́ ọwọ́ lónìí, ẹnìkan lọ̀gá rẹ̀. Ẹni tí ń jẹ́ pòfẹ́sọ̀ lónìí, ẹnìkan ló kọ́ ní ìwé tí ọmọ tóun náà fi ń ṣe pòfẹ́sọ̀ lónìí. Ẹnìkan ní ń lo kéwú, ẹnìkan náà lọ́kọ́ lòun fi dẹni tí ń lo kéwú rẹ̀ lónìí. Gbogbo iṣẹ́ tẹ́nì kọ̀ọ̀kan wa tá ń lò lónìí, àwọn ẹni tó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa níṣẹ́ ọ̀hún, àwọn tí ń bẹ láyé, Ọlọ́run má ṣe jẹ́ káyé máa rọrùn fún wọn ní gbígbé o. Másà ìwọlá iṣẹ́ olóore tí wọ́n ṣe lára ẹnì kọ̀ọ̀kan wa, máṣá ẹ̀ bá wa san wọ́n lẹ́san rẹ̀ ní ìyẹn ayé, pẹ̀lú pé kó bá wa yí ọmọ ẹnì kọ̀ọ̀kan tiwọn náà, bá wa ṣe àwọn ọmọ wọn léèyàn láyé. Ọlọ́lá ilaha illallah. Àwọn tó ti wá lọ àlìkìyámà nínú àwọn ọ̀gá wa, Ọlọ́run dákun tẹ̀ bá kẹ́ni kọ̀ọ̀kan tiwọn náà. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Nínú àwọn ẹni tí wọ́n jẹ́ ọ̀gá àbáwọn tó jẹ́ ọ̀gá àgbà fáwa tí à ń sọ̀rọ̀ yìí náà ni àwọn bàbá wa Alhaji Shitu Thani, tí wọ́n jẹ́ bàbá wa ní Markaz, tí wọ́n jẹ́ olùdásílẹ̀ Markaz tìlú Sàkété. Ọlọ́run dákun tẹ̀ bá wa kẹ́ bàbá nù sàárè, mọ́tẹ̀ bá wa gẹ̀ wọ́n, mọ́tẹ̀ bá wa yọ̀ sábọ̀ wọn. Gbogbo tí wọ́n ṣe tó dá láyé, Ọlọ́run mọ́tẹ̀ bá wa san wọ́n lẹ́san rẹ̀ lálùkìyámà. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn wá gbà náà, iléeṣẹ́ Sunna TV Yorùbá tí à ń bẹ nínú rẹ̀ yìí, àwọn ẹnìkan ní jẹ́ alábòjútó iléeṣẹ́ náà. Àwọn tí ń jẹ́ alábòjútó iléeṣẹ́ yìí, bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, àwọn ní ń jẹ́ alábòjútó àgbà fún iléeṣẹ́ náà. Ọlọ́run o, lílọ bíbọ̀ wọn, má jẹ́ kí wọ́n pàdé àgbákò, má jẹ́ kí àgbákò ó pàdé wọn. Gbogbo ohun tó lè kí àpadà sí aburú sọ ara rẹ̀ dà, Ọlọ́run o, má jẹ́ kí àfa wa Dr. Abdulrahim Shitu Thani, má jẹ́ kí wọ́n mọ̀ láéláé. Lẹ́yìn wá gbà náà, gbogbo àwọn tí ń jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ náà látòkè délẹ̀, ọkùnrin wọn ni, obìnrin wọn ni, kékeré nú àgbà nú wọn, Ọlọ́run ò jẹ́ kí wọ́n máa lọ, jẹ́ kí wọ́n máa bọ̀ rí. Lẹ́yìn wá gbà náà, àwọn ẹnìkan ní ń dáwó sórí iléeṣẹ́ náà ní iléeṣẹ́ fi ń jẹ́ iléeṣẹ́. Owó ni wọ́n ń dà sí bí tọ̀sán tòru. Àwọn ẹni tí wọ́n ń dáwó yìí sí iléeṣẹ́ yìí tí iléeṣẹ́ fi ń jẹ́ iléeṣẹ́ náà ni àwọn bàbá wa Sẹ́fù Sàkáàrí kọ́ ṣe. Gbogbo àpapọ̀ àwọn ọmọ bàbá náà látòkè délẹ̀, má jẹ́ kí wọ́n mọ̀ọ́sì, má jẹ́ kó ṣì ó mọ̀ wọ́n. Gbogbo ohun tó lè kó ṣì ó sọra rẹ̀ dà, má jẹ́ ó yà sí sàkání wọn. Á dárúkọ bíi méjì mẹ́ta nínú àwọn ọmọ wọn yìí, kó ba lè máa jẹ́ wípé à ń fi olóore, à ń fi hàn ayé sábà pé iṣẹ́ olóore ló ṣe, kí àwọn ará ayé kí wọ́n bá lè kọ́ṣe eré látara olóore tí ń ṣiṣẹ́ olóore. Àwọn ọmọ bàbá wa Sẹ́fù Sàkáàrí kọ́ṣe wọ̀nyí, wọ́n pọ̀ tí wọ́n jọ náwó sílé iṣẹ́ yìí. Àmọ́ á dárúkọ mélòó kan, mélòó tá a bá dárúkọ ń bẹ̀ yóò máa jẹ́ pé a fi dárúkọ gbogbo àwọn tó kù. Bróda wa Abdulrazak Sẹ́fù Sàkáàrí kọ́ṣe àti bróda wa Yakubu Sẹ́fù Sàkáàrí kọ́ṣe àti bróda wa Musa Sẹ́fù Sàkáàrí kọ́ṣe, àwọn mẹ́ta tá a láǹfààní àti dárúkọ nínú àwọn ọmọ wọn yìí fi wá kárí gbogbo àpapọ̀ àwọn bàbá náà látòkè délẹ̀. Ọlọ́run o, ìyìn tí ń já àárẹ̀ má jẹ́ kí ẹ mọ̀ nínú ayé yín o. Owó yín tẹ́ ní tọ́lọ́run lẹ fi ń ṣe, Ọlọ́run má jẹ́ lálàṣí owó láyé yín. Bàbá tó bí yín ò lálàṣí owó tí wọ́n fi jáde láyé, sábà yí pé tọ́lọ́run làwọn náà dojú owó wọn kọ títí táwọn náà fi jáde láyé. Wọn ò tòṣì, wọn ò ròṣì, wọn ò rìn lébùté kóṣì ó ta wọn títí wọ́n fi jáde láyé. Ọlọ́run má jẹ́ kẹ́yìn náà, má jẹ́ mọ̀ṣì, má jẹ́ kóṣì ó mọ̀ yín, ẹ̀yin náà ní rìn ní èbúté òṣì tẹ́yìn náà fi jáde láyé. Gbogbo ẹ̀mí àtàláfíà ara tẹ́yìn ẹ̀ fi ṣe é pẹ́, tẹ́ fi ṣe é jìnnà ju bàbá tó bí yín lọ, Ọlọ́run dákun má ṣe bá yọ̀ǹda rẹ̀ fún yín. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn wá gbà náà, a kí àwọn bàbá wa tí ń jẹ́ mùdírù markazi Sàkété tòní, Bàbá wa Dr. Abdulhamid Shitu Thani Alao, Ọlọ́run o, ẹ̀mí ọlá Ọlọ́run dákun jẹ́ ogun o, jẹ́ ká máa lọ rí jẹ́ àmọ́ bọ̀ ọ́rẹ́ o. Ọlọ́run má jẹ́ fapá gún, má jẹ́ fẹsẹ̀ gún o. Ọlá àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ń kọ́ lẹ́kọ̀ọ́, àwọn ọlá àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ń yé, Ọlọ́run o, má ṣe jẹ́ kí ayé tiyín náà àti tàwọn ọmọ yín èyí tó ti dá, Ọlọ́run dákun jẹ́ ó bàjẹ́ láéláé. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Naam, lẹ́yìn ìgbà tí a ti kí àwọn ẹni tí wọ́n lẹ́tọ̀ọ́ sí láti kí, a máa wá ṣàlàyé ní tí a torí rẹ̀ tá a fi wá sórí afẹ́fẹ́ lónìí. Tọ́píkì tí a fẹ́ yànnàná rẹ̀ lónìí náà ni at-tawjihatu rabbaniya, náà ni àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó tọ̀dọ̀ Ọlọ́run ọba wá, ìdánilẹ́kọ̀ọ́, ìkọ́nilẹ́kọ̀ọ́ tó wá látọ̀dọ̀ Ọlọ́run ọba nínú Súratul Hujurat. Àkọ́kọ́ náà ni pé Súratul Hujurat tí a fẹ́ sọ àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó wá látọ̀dọ̀ Ọlọ́run ọba sínú súra yìí, súra náà ọ̀kan ni nínú àwọn súra Al-Qur'an. Gẹ́gẹ́ báwa náà ti ṣe mọ̀ pé àwọn súra tí ń bẹ nínú Al-Qur'ani 114 ni. Gbogbo súra kọ̀ọ̀kan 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 nínú gbogbo àwọn súra wọ̀nyí ló ní tí ọkọ ni, ló ní tó wá tírìtì lára ayé. Súra kọ̀ọ̀kan nínú súra yìí ló ní nǹkan tó wá yanjú lára ayé àwa mùsùlùmí. Ṣé wá rí Súratul Hujurat? Súra ni tó jásí pé láti ìbẹ̀rẹ̀ súra náà títí débi tó parí sí, gbogbo ẹ̀ pátápátá látòkè délẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ ni. Ìdánilẹ́kọ̀ọ́ bá ṣe lo ayé, ìdánilẹ́kọ̀ọ́ bá ṣe lo àwùjọ, ìdánilẹ́kọ̀ọ́ bá ṣe lo ẹbí, bá ṣe lo ará, bá ṣe lo ọ̀rẹ́ ní súra yìí kọ́ èmi lọ́kọ́ ìwọ náà tó ń bẹ nílé, tó ń wò mí, tó ń gbọ́ mi. Àwọn alábòójú ètò Sunna TV Yorùbá wọ́n wá ní súra yìí, bá a bá ní ká yànnàná rẹ̀ láàrin wákàtí kan, súra yìí ó ti pọ̀ jù láti sọ pé ká yànnàná gbogbo ohun tí ń jẹ́ àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí ń bẹ nú ẹ̀. Àmọ́ n tí iléeṣẹ́ tọrọ lọ́dọ̀ wa ni pé àyà 8 àkọ́kọ́ nínú súra náà, àwọn ìdánilẹ́kọ̀ọ́ wo ló kó látọ̀dọ̀ Ọlọ́run wá sọ́dọ̀ wa, òun lọ́lọ́run ní àwọn elétò wọn ní ká yànnàná rẹ̀ fúnra wa. Bàbá wa rí bẹ́ẹ̀, súra yìí ń sọ fún wa pé a'udhu billahi minash shaitanir rajim. Ya ayyuhalladhina amanu la tuqaddimu bayna yadayi Allahi wa rasulihi wattaqullaha inna Allaha sami'un alim. Aya ẹlẹ́ẹ̀kejì ń sọ fún wa pé ya ayyuhalladhina amanu la tarfa'u aswatakum fawqa sawti an-nabiy wala tajharu lahu bil qawl kajahri ba'dikum li ba'd an tahbata a'malukum wa antum la tash'urun. Aya ẹlẹ́ẹ̀kẹta ń sọ fún wa wípé innal ladhina yagudduna aswatahum inda rasulillah ulaika alladhina mutahana Allahu qulubahum littaqwa lahum magfiratun wa ajrun azim. Aya ẹlẹ́ẹ̀kẹrin ń sọ fún wa wípé innal ladhina yunadunaka min wara'il hujurat aktharuhum la ya'qilun. Aya tó tẹ̀lé ń sọ fún wa wípé walau annahum sabaru hatta takhruja ilayhim lakana khayran lahum wallahu gafurun rahim. Aya ẹlẹ́ẹ̀kẹfà ń sọ fún wa pé ya ayyuhal ladhina amanu in ja'akum fasiqun binaba'in fatabayyanu An tusibu qawman bijahala fatusbihu ala ma fa'altum nadimin. Fatusbihu ala ma fa'altum nadimin. Wa'lamu anna fikum Rasulallah law yuti'ukum fi kathirin min al-amr la'anittum walakinna Allaha habbaba ilaykum al-iman wa zayyanahu fi qulubikum wa karraha ilaykum al-kufra wal-fusuqa wal-isyan ulaika humur rashidun. Fadlan min Allah, fadlan min Allah, fadlan min Allah wa ni'mah, wallahu alimun hakim. Aya mẹ́jọ tí a fẹ́ yọ ìdánilẹ́kọ̀ọ́ àti ìtọ́nisọ́nà tí ń bẹ nínú ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ súrà yìí, òun la kà ní láti fẹ́ bẹ̀rẹ̀ sí yànnàná rẹ̀ fúnra wa. Aya alákọ̀ọ́kọ́, iftataha Allahu subhanahu wa ta'ala hazihi sura bí annida, bí hadha annida. Nígbàtí súra yìí fẹ́ bẹ̀rẹ̀, Ọlọ́run ṣíde súra yìí pẹ̀lú pé pípè ló fi bẹ̀rẹ̀ rẹ̀, ló fi ṣíde rẹ̀, tá ń pè ní annidáwù rabbani, ìpè tó tàtọ̀dọ̀ Ọlọ́run bá wá direct àtọ̀dọ̀ Ọlọ́run ni ìpè yìí ti wá. Ìpè yìí, ìpè ẹni tó fẹ́ràn àwa mùsùlùmí ni. Ìpè Ọlọ́run ọba tó jẹ́ sí pé ó nífẹ̀ẹ́ sí gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí. Ọlọ́run ọba náà ló wá mú súrà yìí, ló fi ìpè ló fi bẹ̀rẹ̀ rẹ̀. Àwọn wo l'Ọlọ́run wá pè nínú súrà yìí? Kì í ṣe gbogbo tí ń jẹ́ èèyàn láyé lọ́lọ́run pè, kì í ṣe wọ̀ǹdọ̀rùkù èèyàn lọ́lọ́run pè, ẹ̀ṣà nínú àwọn èèyàn lọ́lọ́run lóhun pè nínú súrà yìí, níbẹ̀rẹ̀ súrà yìí, tí ń jẹ́ àwọn múmi ní òdodo. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, mọ́ pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ múmi ní òdodo. Bọ́lọ́run bá sì ti sọ pé yá ayyuhal ladhina amanu láàyè kan, ká mọ̀ yìí pé òfin kan àbí ìdánilẹ́kọ̀ọ́ kan tó ṣe gbòógì lọ́lọ́run fẹ́ gbé wá ló fi ti yá ayyuhal ladhina amanu síwájú. Arákùnrin kan ní sọ fún Abdullahi ibn Mas'ud níjọ́ kan yìí pé Abdullahi ibn Mas'ud, iza sami'ta Allaha yaqulu ya ayyuhal ladhina amanu, tó o bá ṣí alukurani àbí rárá wọ́n ń ka alukurani lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, yálà núkẹ́sẹ̀ tìlò ti ń gbọ́ ọ ni, yálà èèyàn ló jòkó wájú rẹ̀ ní ń kà á ni, yálà ìwọ fúnra rẹ̀ náà ló jòkó tí ló ń kà á, tí o bá fi gbọ́ tọ́lọ́run bá sọ pé yá ayyuhal ladhina amanu far'aha samu'ak, etí inú rẹ̀ àti tìta abẹ̀bẹ̀ yìí má tó fi gbọ́ nǹkan kan mọ́ ń gbà náà. Tó o wá rí etí inú tá a fi gbọ́rọ̀ gangan ni tí ń jẹ́ sámúhùn, etí inú náà má dẹ́ síbì kan mọ́ tó kọjá ìntọ́ fẹ́ gbọ́ lẹ́yìn yá ayyuhal ladhina amanu. Fa innahu khayrun tu'maru bihi, nítorí pé lẹ́yìn yá ayyuhal ladhina amanu kò sí nǹkan kan tó kàn mọ́ ju wípé ó ṣe é ṣe kó já sí pé oore kan lọ́lọ́run fẹ́ pa ẹ́ láṣẹ lórí rẹ̀ wípé kó o ṣe. Aw sharrun tunha anhu, ó sì ṣe é ṣe kó já sí pé aburú kan lọ́lọ́run fẹ́ pa ọ́ láṣẹ yìí pé kó o ṣíwọ́ ń di rẹ̀, àbá ìdá kan lọ́lọ́run fẹ́ pa ọ́ láṣẹ yìí pé lọ́lọ́run fẹ́ kọ̀ fún yìí pé ìwọ èèyàn tó jẹ́ mùmínì òdodo ṣíwọ́ ń di àìdá báyìí tó ń bá tó wà lẹ́nu ẹ̀ tó ń ṣe lọ́wọ́, ṣíwọ́ ń di rẹ̀. Bí yá ayyuhal lazina amanu bá ti bẹ̀rẹ̀ nǹkan kan, dẹ̀tí inú rẹ̀ lẹ̀kọ́ gbọ́ dáadáa, ìyìn tó fẹ́ wá lẹ́yìn rẹ̀ mọ̀ yí pé òfin ni, nínú kó já sí pé Ọlọ́run fẹ́ pàkíyèsí rẹ̀ sí di oore kan tó fẹ́ pa ọ́ láṣẹ pé kó o máa ṣe, yálà ò ti ń ṣe tẹ́lẹ̀ ni, bó ṣe ṣe gbà tó máa tẹ̀síwájú níbi ṣíṣe rẹ̀ lọ́lọ́run fẹ́ pè ọ́ sákìyèsí lórí rẹ̀. Ó sì ṣe é ṣe kó já sí pé aburú kan Tó ń bẹ́ ń di rẹ̀ tọ́lọ́hun fẹ́ kọ̀ fún ẹ pé má ṣe é mọ́, lọ́lọ́hun fẹ́ kọ̀ fún ẹ lórí ẹ̀, lọ́lọ́hun torí ẹ̀ ló fi sọ pé yá ayyuhal ladhina amanu. Bọ́ bá jẹ́ bẹ́ẹ̀, ajá sí pé gbogbo àwa náà tá ń bẹ́ ń lé tí à ń gbọ́ ètò yìí, tá ń wo ètò yìí, èmi náà máa sọ fún yín pé yá ayyuhal ladhina amanu, Ọlọ́run lóhun ti pé gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo o. Bọ́bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ̀dẹ̀ tí abẹ̀bẹ̀ yìí tá ń pè létí ti gbangba àti tinú, ẹ̀dẹ̀ sí ní tí Ọlọ́run bá fẹ́ wí nínú òfin. Ọlọ́run ní la tuqaddimu bayna yadayi Allahi wa rasulihi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùmínì òdodo, ẹ jẹ́ kí ti Ọlọ́run ọba, ọ̀rọ̀ Ọlọ́run àbí àṣẹ tọlọ́run, ẹ jẹ́ kó jásí pé òun ló lékè gbogbo àṣẹ lọ́dọ̀ yín. Ẹ má gbé àṣẹ kan lékè àṣẹ Ọlọ́run, ẹ má gbé òfin kan lékè òfin tọ́lọ́run ọba gbé kalẹ̀ fún yín. Wa rasuli. Bákan náà, bánábì bá gbé òfin kan kalẹ̀ fún yín, ẹ̀yin má tún gbé òfin kan látọ̀dọ̀ tí yín ká ẹ fi bo tànábì mọ́lẹ̀. Bánábì bá pàṣẹ kan fún yín, ẹ̀yin má gbé àṣẹ kan látọ̀dọ̀ tí yín ká ẹ fi bo àṣẹ ànábì mọ́lẹ̀. Àbí rárá, nínú àṣẹ èèyàn àti tọlọ́hun àti tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èwo lẹ gbọ́dọ̀ tìsíwájú nínú rẹ̀? Kò sí tẹnì kankan tẹ́ tìsíwájú ń bẹ̀ tó kọjá tọlọ́hun. Lẹ́yìn wá gbà náà ló kan ti Ànábì wa Muhammad. Àmọ́ àṣẹ látọ̀dọ̀ ẹ̀dá àbí àmọ̀ràn kan látọ̀dọ̀ ẹ̀dá, ẹ má jẹ́ kó síwájú àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run àti tànábì wa Muhammad. Bákan náà, kọ́ọ̀lù Rasul, gbólóhùn pé ànábì sọ báyìí, ẹ jẹ́ kó mumú nígbàyà yín ju wípé ṣéwù yín kan sọ báyìí àbí àfáà mi kan sọ báyìí. Nínú àfáà, nínú ànábì àti àfáà rẹ, ta ni ẹni ọ̀wọ̀ pátápátá tí a gbọ́dọ̀ tí ọ̀wọ̀ rẹ̀ a tún lè fi wé tẹnìkan mọ́? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bó bá ti sọ ọ̀rọ̀ kan sílẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ ni, ẹ dákun, ẹ jẹ́ òmùmú nígbàyà ẹnìkọ̀ọ̀kan wa. Nítorí kíni ni pé ànábì lọ́lọ́run ọba fi iṣẹ́ ránṣẹ́ sáyé, ànábì lọ́lọ́run gbé Alukurani fún ló fi ránṣẹ́ sáyé. Bánábì bá ti wá sọ fún yín pé Ọlọ́run sọ báyìí, ẹ dákun, ẹ má jẹ́ kí nǹkan kan tó síwájú Ọlọ́run sọ báyìí tọ́lá ànábì sọ fún yín ni, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ẹnìkan kó tó gbáwájú ọ̀rọ̀ Ọlọ́run mọ́ lọ́dọ̀ yín. Bákan náà, tánàbí pàápàá bá ní mo sọ báyìí, mo pa yín láti nǹkan báyìí, tànábì ni, ẹ dákun, kọjá sí pé òun ni kó jẹ́ aṣíwájú ọ̀rọ̀, kó jẹ́ aṣíwájú àmọ̀ràn tí ẹ ní láti tẹ̀lé. Ẹ sì wá lọ mọ̀ dájú o, gbogbo ẹnikẹ́ni nínú èyí èèyàn, wa man qaddama qawlan wa fi'lan qawlahu aw fi'lahu ala Rasul sallallahu alayhi wa sallam, ẹnikẹ́ni tó bá lọ ti gbólóhùn ara tiẹ̀ tó tì síwájú gbólóhùn ànábì, àbó ti iṣẹ́ tiẹ̀ ó tì síwájú iṣẹ́ tí ànábì ṣe, irú ẹni bẹ́ẹ̀ faqad qaddamahu ala Allahi ta'ala, irú ẹni bẹ́ẹ̀ ó ti tí ò yẹ kó tì síwájú òfin tọ́lọ́run àti tànábì wa Muhammad. Li'anna Rasul sallallahu alayhi wa sallam ya'muru an amrillahi azza wa jal, nítorí pé ọ̀rọ̀ ànábì, ànábì ò déédéé dá pàṣẹ kan fúnra ẹ̀. Gẹ́gẹ́ bí àtèmi àti yín tá a ti mọ̀ wá nínú Alukurani nínú Suratul Najmi pé wa ma yantiku anil hawa, gbogbo wa náà àti àṣàláìmọ̀ ìpá Ànábì wa Muhammad kì í sọ̀rọ̀ ìfẹ́ inú ara rẹ̀, kì í sọ̀rọ̀ ìfẹ́ inú ara rẹ̀. In huwa illa wahyun yuha, kò sí nǹkan kan tánàbì máa ń ṣe ju wípé gbogbo tó bá tẹnu ànábì jáde, ajá sí pé wáàyí mẹ́sẹ́jì ni tó wá látọ̀dọ̀ Ọlọ́run sọ́dọ̀ ànábì lànábì fi máa wí. A jẹ́ pé bánábì bá sọ gbólóhùn kan sílẹ̀ fáwa mùsùlùmí, Ẹ má jẹ́ kí gbólóhùn ẹnìkan ká tó ti gbólóhùn ẹnìkan síwájú fún, ká tó fi gbólóhùn kan ṣe ọ̀gá fún gbólóhùn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ya ayyuhal ladhina amanu la tuqaddimu bayna yadayi Allahi wa rasulihi wattaqullaha inna Allaha sami'un alim. Ọlọ́run wá fẹ́ parí àyà yìí, ó ní wattaqullah, ó ní ẹ̀yin èèyàn, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin èèyàn tẹ́ ẹ jẹ́ mùmínì òdodo, ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run ọba yín, ẹ jẹ́ ó tún, ẹ jẹ́ ó lé kan sí i, ẹ jẹ́ ó máa lé sí i lójoojúmọ́. Ẹ bẹ̀rù Ọlọ́run ní kọ̀rọ̀, ẹ bẹ̀rù Ọlọ́run ní gbangba. Ẹ jẹ́ kí bẹ̀rù Ọlọ́run yín kó máa lékún lójoojúmọ́, gẹ́gẹ́ bí ilẹ̀ ṣe ń mọ́ lójoojúmọ́ ni, bẹ́ẹ̀ náà ni ìbẹ̀rù Ọlọ́run ọba yín kó fi máa lé sí lójoojúmọ́. Inna Allaha sami'un alim. Ṣe rí ní tá ń pè ní ìbẹ̀rù Ọlọ́run yìí? Ọlọ́run tún pàkíyèsí wa, ó tún dá wa lẹ́kọ̀ọ́ yìí pé ó tún dá àwọn múmi ní òdodo lẹ́kọ̀ọ́. Ó ní ẹ̀yin múmi ní òdodo, ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run ọba yín kó máa lé sí i lójoojúmọ́. Lóòótọ́ a mọ̀ yìí pé ìbẹ̀rù Ọlọ́run ọba yín ó ti gbé pẹ́ẹ́lí sí tàwọn mùsùlùmí, lòun fi ń pè yín ní mùmìnì. Ẹ má torí pé ẹ ti wà ní mọ́tàbà mùmìnì, ẹ má torí pé a ti gbé yín sí ipò mùmìnì, kẹ́ wá torí ẹ̀ kí ìbẹ̀rù Ọlọ́run ọba yín kó wá takú síbì kan náà, kó má lọ òkè mọ́. Rárá, ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run ọba yín kó máa lé sí lójoojúmọ́. Kí la wá ń pè ní ìbẹ̀rù Ọlọ́run? Ìbẹ̀rù Ọlọ́run gẹ́gẹ́ bí n tí Umar ibn al-Khattab gẹ́gẹ́ bó ṣe béèrè lọ́dọ̀ Ubayy ibn Ka'b ńjọ́ kan yìí pé ani takwa, ó bí ńjọ́ kan yìí pé kí là ń pè ní ìbẹ̀rù Ọlọ́run. Umar ló béèrè lọ́dọ̀ Ubayy ibn Ka'b ní bí ńjọ́ kan yìí pé kí là ń bí nípa ìbẹ̀rù Ọlọ́run. Faqala, lárákùnrin ìwà ń sọ fún yín pé ama salakta tariqa za shaukin, ǹjẹ́ o rìn lérí ọ̀nà kan rí tó jẹ́ ọ̀nà ẹlẹ́gùn? Náà ni Umaru sọ pé bẹ́ẹ̀ ni, mo rìn lérí ọ̀nà rí tó jẹ́ ọ̀nà ẹlẹ́gùn. Ẹ wá ń sọ fún yín pé fama amilta, nígbà tó dé rí ọ̀nà ẹlẹ́gùn ni kí ló wá ṣe? Torí pé ẹ̀gún wà lọ́tọ̀, ẹ̀gún wà lósì, kí ló ṣe? Ó ní shamartu ashtahartu, ó ní mò ń mì sọ́tún, mò ń mì sọ́tún, àti mò ń papá mára lọ́tún, mò ń papá mára lọ́sì, mò ń yọ ẹsẹ̀ sọ́tún, mò ń yọ ẹsẹ̀ sósì, láníyàn yìí pé kí n má bàa tẹ ẹ̀gún mọ́lẹ̀, kó má bàa gún mi lẹ́sẹ̀. Umar wa ń sọ pé ìyẹn tó ń ṣe ní gangan ni tó ń yẹ lọ́tún tó ń yẹ lọ́sì ni, ìyẹn gangan là ń pè ní bẹ̀rù Ọlọ́run. Tí ọ̀rẹ́gùn tó ń sáfún lọ́tún tó ń sáfún lọ́sì ni, ó dà gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ni lọ́tún lọ́sì. Bó ṣe wá ń yẹ lọ́tún tó ń yẹ sósì ni, ó dàbí ẹni pé òun yẹ fún ẹ̀ṣẹ̀ lọ́tún, òun yẹ fẹ́ṣẹ̀ lọ́sì ni ẹ̀gún ni ló jẹ́. Nítorí náà ni pé gbogbo àwa tí a jẹ́ mùsùlùmí tí à ń bẹ létí ìgbọ́, ẹ jẹ́ kí ẹ ká ṣe bí ẹni dátọ́mì díẹ̀. Bá a bá ti dátọ́mì, bá a bá ti padà dé, a tún máa wá tẹ̀síwájú. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, lẹ́yìn ìgbà tí a ti dátọ́mì tá a sinmi díẹ̀ tá a tún padà dé, a máa sọ fúnra wa yìí pé ìdánilẹ́kọ̀ọ́ àkọ́kọ́ tí ń jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ àtọ̀dọ̀ Ọlọ́run ọba wá sọ́dọ̀ gbogbo àwọn tá a jẹ́ mùmínì òdodo, ọ̀hún la gbọ́ yìí pé ya ayyuhal ladhina amanu la tuqaddimu bayna yadayi Allahi wa rasulihi wattaqullaha Inna Allaha sami'un alim. Ẹ bẹ̀rù Ọlọ́run o, nítorí pé Ọlọ́run ọba sami'un, ọba tí ń gbọ́ nǹkan tí ẹnì kọ̀ọ̀kan tá ń wí lẹ́nu ni o. Alim, òun náà ló sì mọ tí ẹnì kọ̀ọ̀kan wá ń ṣe níṣẹ́. Ìdánilẹ́kọ̀ọ́ àkọ́kọ́ nù. Ìdánilẹ́kọ̀ọ́ ẹlẹ́ẹ̀kejì tó wá látọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ́run fi ń pè àkíyèsí gbogbo àtàjẹ́ mùmínì ní òdodo. Ọlọ́run tó ní yá ayyuhal ladhina amanu, gbogbo àwa mùmínì, gbogbo àwa mùsùlùmí, ẹ̀ tún ní jẹ́ àtúndẹ tí inú wa àti títa ká tún dẹ́ sí àyà kejì yìí. Ọlọ́run ní la tarfa'u aswatakum fawqa sawti nabi wala tajharu lahu bil qawl kajahri ba'dikum li ba'd an tahbata a'malukum wa antum la tash'urun. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, ẹ̀yin mùmínì ní òdodo, àtún yín pè lẹ́ẹ̀kan sí i. La tarfa'u aswatakum, ẹ má máa gbóhùn yín sókè, ẹ má jẹ́ kóhùn tí yín máa ga, ẹ má jẹ́ kóhùn tí yín kó máa fọn rere fawqa sawti nàbí, kó máa wá fọn rere, kó fi máa lékè ohùn ànábì nígbà tẹ́ ń bá nàbí sọ̀rọ̀. La tarfa'u aswatakum fawqa sawti nàbí, ẹ má jẹ́ kí ohùn tí yín máa lọ òkè rere kó máa wá bo tànábì mọ́lẹ̀. Ẹ iza kallamtumuh, lákòókò gbàtẹ́ bá dúró tẹ́ ń bá nàbí sọ̀rọ̀, tẹ́ dúró wájú rẹ̀, ẹ má jẹ́ kó ohùn tí kó ga ju ohùn ànábì lọ. Fala tarfa'u aswatakum fawqa sawtihi, ẹ má jẹ́ kó ohùn tí kó ju tiẹ̀ lọ. Wala tajharu lahu bil qawl, bákan náà ẹ má máa kígbe kí ẹ má máa kígbe, ẹ má máa jágbe máa nábì, ẹ má máa kígbe máa, ẹ má jẹ́ kó ohùn tí kó máa kẹ̀, kó máa fẹ̀ sérí ànábì. Ẹ má jẹ́ kó ohùn yín kó máa fẹ̀ sórí ohùn ànábì, kó máa fẹ̀. Ẹ má jẹ́ kó ohùn yín, wala tajharu lahu bil qawl, ẹ má jẹ́ kó ohùn tí yín kó máa kẹ̀ ju ohùn ànábì lọ. Kajahri ba'dikum li ba'd, gẹ́gẹ́ bí ohùn àwọn ẹnìkan nù yín ṣe ń kẹ̀ jura wọn lọ bẹ́ẹ̀ bá fẹ́ bára yín sọ̀rọ̀. Ìyẹn ni pé ayé iza najaytumu, bẹ́ẹ̀ bá ń bá nàbí sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, fala tabulugu bihi lijahar, ẹ má jẹ́ kí ohùn tiyín kó máa lọ òkè, kó máa játa. Ad-da'ir bainakum, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ẹ bá fẹ́ sọ̀rọ̀ ẹ máa kígbe, ẹ máa kígbe ni fi bára yín sọ̀rọ̀. Bẹ́ẹ̀ tí máa ń kígbe fi bára yín sọ̀rọ̀ ni, ẹ má kígbe bẹ́ẹ̀ fi bá Ànábì wa Muhammad, ẹ má kígbe bẹ́ẹ̀ fi bá a sọ̀rọ̀. Bal ij'alu aswatakum ahfad min sawtihi, ẹ jẹ́ kí ohùn tiyín kó wálẹ̀, ẹ jẹ́ kó ohùn tiyín kó rẹlẹ̀ ju ohùn ànábì lọ. Bẹ́yìn àti ànábì bá jọ ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí ẹ̀yin tiyín tẹ́ ẹ jẹ́ èèyàn, tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, ẹ má jẹ́ kóhùn tiyín kárí ohùn tiyín gbọ́ tó ohùn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ay ij'alu aswatakum akhfadu min sawtihi, ẹ jẹ́ kóhùn tiyín kó wálẹ̀ pátápátá, ẹ máa ran fòlímù ohùn tiyín, ohùn tiyín ni ẹ máa dẹ fòlímù ẹ lọ́ọ̀lẹ̀ lákòókò gbàtẹ́ bá ń bá ànábì sọ̀rọ̀. Ay aw la tukhatibuhu bi ismi, yẹn ni wípé ẹ má máa bá a sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ bá a sọ̀rọ̀ ẹ má máa la orúkọ mọ́ ọ lórí. Lóòótọ́ ìjọ tí wọ́n bí ànábì, wọ́n sọ ọ́ ní orúkọ pé Muhammad ń jẹ́, wọ́n sì ń pè ní Muhammad láti kékeré títí ó fi di òjíṣẹ́, ó fi di ọmọ 40 ọdún. Lẹ́yìn ìgbà tó ti wá padà dọmọ 40 ọdún tá a ti padà fiṣẹ́ rán, tó ti wá padà di ọ̀gá gbogbo àwa mùsùlùmí jákèjádò ayé, Bẹ́ẹ̀ bá fẹ́ bá a sọ̀rọ̀, ẹ má la orúkọ mọ́ lórí o. Kama yuhatibu ba'dukum ba'dan, gẹ́gẹ́ bí apá kan nù yín ṣe máa bá apá kejì sọ̀rọ̀ tẹ́ ẹ máa ń la orúkọ mọ́ra yín lórí ni, ẹ má ṣe bẹ́ẹ̀ fún ànábì. Ijlalan lahu, lẹ́ni tí fi ń bọ̀wọ̀, lẹ́ni tí fi ń bàbàrà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nítorí pé Ànábì wa Muhammad lẹ́yìn Ọlọ́run tá ń bàbàrà, lẹ́yìn Ọlọ́run tá ń gbé tóbi, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun ló tún lẹ́tọ̀ọ́ ìjìláàl, òun ló tún lẹ́tọ̀ọ́ ká bàbàrà rẹ̀, òun ló lẹ́tọ̀ọ́ yìí pé ká tún padà gbé tóbi lẹ́yìn Ọlọ́run tó dá gbogbo wa wáyé. Ya ayyuhal ladhina amanu la tarfa'u aswatakum fawqa sawti an-nabiy wala tajharu lahu bil qawl kajahri ba'dikum li ba'd an tahbata a'malukum wa antum la tash'urun. Ṣé rí bí ẹ bá ń bá ànábì sọ̀rọ̀ tí ohùn yín bá ń ga ju ohùn rẹ̀ lọ, tóhùn yín ń lọ òkè ju ohùn rẹ̀ lọ, tóhùn yín ń lọ tí ń lọ réré ju tiẹ̀ lọ, tóhùn yín ò wálẹ̀ sí tiẹ̀, an tahbata a'malukum, látara pé ohùn yín ń lọ òkè ju tiẹ̀ lọ ni, látara pé ohùn tí yín ń ga ju tiẹ̀ lọ ni, tahbata a'malukum, iṣẹ́ yín yóò máa bàjẹ́ mọ́ yín lọ́wọ́, gbogbo àwẹ̀ tẹ́ ń gbà yóò máa bàjẹ́ mọ́ yín lọ́wọ́, zakatẹ́ ń yọ yóò máa bàjẹ́ mọ́ yín lọ́wọ́, gbogbo àwọn iṣẹ́ olóore tí ń bẹ nínú Islam tọ́lọ́hun pa wá láṣẹ rẹ̀, tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tóun náà pa wá láṣẹ rẹ̀ ni, bá a ṣe ń ṣe tó ní iṣẹ́ wa yóò máa bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Wa antum la tash'urun, àtẹ̀mí àtiyín a sì ní mọ̀, a ní mọ̀ yìí pé iṣẹ́ wa bàjẹ́ lérí wípé à ń bá ànábì sọ̀rọ̀, iṣẹ́ wa yóò sì máa bàjẹ́. Sábà kíni? Sábà pé òun wa ń ga ju ohùn rẹ̀ lọ. Áyà yìí, kí ni áyà yìí dá wa lẹ́kọ̀ọ́ rẹ̀? Òun ni pé ńgbà tánàbí ń bẹ láyé, àtẹ̀mí àwọn sàábé tí ń bẹ láyé lọ́lọ́hun fi áyà yìí, àwọn sàábé tí ń bẹ láyé pẹ̀lú ànábì lọ́lọ́hun fi áyà yìí ló fi bá wí. Ipe ẹ má jẹ́ kóhun yìí kó ga ju ohùn rẹ̀ lọ bá fẹ́ bá a sọ̀rọ̀. Ọ̀dà àwa tá a wá jẹ́ mùsùlùmí lónìí ńkọ́, tá a jẹ́ mùmìnì lónìí tá ń bẹ láyé, kí ni àyà yìí ń dá wa lẹ́kọ̀ọ́ fún? Èwo ni ìdánilẹ́kọ̀ọ́ tí Ọlọ́run bá ń dá wa lẹ́kọ̀ọ́ látara àyà yìí? Ìdánilẹ́kọ̀ọ́ tọ́lọ́run fi bá tọ́lọ́run dá àwọn sàábé lẹ́kọ̀ọ́ ẹ̀, ìdánilẹ́kọ̀ọ́ náà kan náà lọ́dọ̀dọ̀ tiwa náà lónìí. Bọ́fẹ́ bí ànábì ò sí láyé mọ́, àwọn àfáà ń sọ fún wa yìí pé ànábì ò sí láyé lóòótọ́, àmọ́ ọ̀wọ̀ tí wọ́n ní ká máa fún ànábì lójú ayé rẹ̀, a tún ní láti máa fún ànábì lọ́wọ́ náà lẹ́yìn ìgbà tí ò sí láyé mọ́. Làwọn àfáà ń tẹ sọ fún wa pé hurmatu nabi sallallahu alayhi wa sallam mayitan ka hurmatihi hayyan, ọ̀wọ̀ àtàpọ́nlé tá ń fún ànábì lójú ayé ẹ̀, bẹ́ẹ̀ náà gẹ́lẹ́ la gbọ́dọ̀ tó máa fún un lọ́wọ́ àtàpọ́nlé bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tó jáde láyé. Gba ọ̀nà wo? Àwọn àfáà ń sọ fún wa yìí pé lóòótọ́ ànábì ò sí láyé, àmọ́ gbogbo àwa mùsùlùmí tá a bá lọ sí ìlú Mẹ́kà, tá a lọ Màdínà, tá a lọ ṣe ziyara kọ́bùrù nàbí sallallahu alayhi wa sallam, tá a lọ ṣe àbẹ̀wò sàárẹ̀ ànábì, ìdánilẹ́kọ̀ọ́ yìí ipe àgbẹ̀dọ̀ jẹ́ kí ohùn wa kó lọ òkè ju ohùn ànábì lọ, gẹ́gẹ́ bí a ṣe mọ́, gẹ́gẹ́ bí ohùn wa ṣe máa ń lọ òkè lọ́dọ̀ ara wa nígbà tá à ń bára wa sọ̀rọ̀. Gbogbo àwa tá a bá jẹ́ mùsùlùmí, tá a bá lọ sí Madina, tá a bá dédé kọ́bùrù nàbí sallallahu alayhi wa sallam, tá a bá dédé sàárẹ̀ ànábì, ọ̀wọ̀ yìí, àpọ́nlé yìí, ìdẹ́ ohùn lọ́ọ̀lẹ̀ yìí, a gbọ́dọ̀ lò nídìí sàárẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí kíni? Bánàbí bá ń bẹ láyé, bá bá fẹ́ bá a sọ̀rọ̀, ohùn wa ò gbọ́dọ̀ lọ òkè. Bẹ́ẹ̀ náà ni ìgbà tí ò sí láyé, tá a bá dédi sàárè rẹ̀, ohùn wa náà ò gbọ́dọ̀ lọ òkè ń bẹ́ẹ̀.
Ení àrí ìfàyọ bẹ́ẹ̀ nínú ẹ̀kọ́ tí ááyà yìí kọ́ wa. Ẹlẹ́ẹ̀kejì títún jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ tá a tó rí fàyọ nínú ááyà yìí, òun ni pé ọ̀wọ̀ àtàpọ́nlé tá a ní ká fún ànábì yìí, ọ̀wọ̀ náà bẹ́ẹ̀ náà látún fún hadithi rẹ̀ tí ń ṣe súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Yẹn ni pé hadith ànábì, ànábì ò sí láyé, àmọ́ bí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ ànábì fún wa nísìn, wọ́n ní qala rasulullahi sallallahu alayhi wa sallam, àjíṣẹ́ Ọlọ́run ìkẹ́ àtọ́là kó máa lọ bá ọ ń sọ báyìí. Gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ ka hadith ànábì lọ́dọ̀ wa, ẹ̀tọ́ wa ni pé ẹni tó fẹ́ ka hadith ànábì, wọ́n ní kíka hadith ànábì a gbọ́dọ̀ máa kígbe réré fi kà á. Àwọn àfáà ló ṣe àfàyọ ọ̀wọ̀ àtàpọ́nlé yìí ni wọ́n ṣe àfàyọ rẹ̀ lára ááyà yìí fún gbogbo àwa mùsùlùmí. Ìyẹn ni wípé bàbá fẹ́ ka ááyà yìí, bàbá fẹ́ ka hadith ànábì, ohùn wa gbọ́dọ̀ lọlẹ̀ gẹ́gẹ́ bí ẹni pé à ń bẹ níwájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó ba lè máa jásí pé a fi ń fún ànábì lọ́wọ́, a sì fi ń ní ẹ̀kọ́ pẹ̀lú Ànábì wa Muhammad. Ya ayyuhal ladhina amanu la tarfa'u aswatakum fawqa sawti nabiy wala tajharu lahu bil qawl kajahri ba'dikum li ba'di an tahbata a'malukum wa antum la tash'urun. Àwa tòní náà tá a jẹ́ mùsùlùmí tá à ń bẹ láyé, tá a bá fẹ́ kí iṣẹ́ tiwa náà máa bàjẹ́ mọ́ wa lọ́wọ́, tá a bá fẹ́ kí àwẹ̀ táwa náà ń gbà kó bàjẹ́ mọ́ wa lọ́wọ́, tá a fẹ́ kí àwọn zaka àti hajj àti gbogbo àwọn iṣẹ́ olóore tẹ́nìkọ̀ọ̀kan wa ń ṣe, tá a bá fẹ́ kó bàjẹ́ mọ́ wa lọ́wọ́, kí la máa ṣe? Òun ní pé àfi ká ní ẹ̀kọ́ pẹ̀lú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí ẹni pé ànábì ń bẹ níwájú, ó wà ní dúró níwájú wa ni níbi sàárè rẹ̀ àti kíka hadithi rẹ̀. A gbọ́dọ̀ máa fi ohùn sókè ká máa kà á rárárárá gẹ́gẹ́ bí a ṣe máa ń bára wa sọ̀rọ̀. Ọ̀wọ̀ tí a gbọ́dọ̀ ní pẹ̀lú ànábì nígbà tá a bá ń bẹ níwájú rẹ̀, ọ̀wọ̀ náà la gbọ́dọ̀ ní nígbà tí a bá ń ka hadithi ànábì, la gbọ́dọ̀ máa ní lákòókò tá a bá ń kà. Ọlọ́run wá fi ọ̀rọ̀ kan wá fi kún un, ó wá ní innal ladhina yagudduna aswatahum inda rasulillah. Ṣé wá rí gbogbo àwọn ẹni tí wọ́n ń dẹ ohùn wọn lọ́lẹ̀ lọ́dọ̀ ànábì, ulaika alladhina imtahana Allahu qulubahum littaqwa. Ọ̀kẹ́ àìmọye wọn, gbogbo àwọn tí bá ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n fẹ́ ka hadisi ànábì tí wọ́n ń dẹ̀hùn lọ́lẹ̀, tí wọ́n dédì sàrí ànábì tí wọ́n ń dẹ̀hùn wọn lọ́lẹ̀, tí irú wọn, Ọlọ́run ní ulaika alladhina imtahana Allahu qulubahum littaqwa. Irú àwọn wọ̀nyí, àwọn ẹni tó já sí pé a ti fọ ọkàn wọn mọ́, a ti fọrú ọkàn wọn mọ́ níbi ìbẹ̀rù Ọlọ́run, a ti fọ ọkàn wọn mọ́, a ti fi ìbẹ̀rù Ọlọ́run ọba síbẹ̀. Gbogbo nǹkan wọ́n ràn wọ́n ràn ayé, a ti fọ ọkàn wọn mọ́ kó ń bẹ́ẹ̀ ni làwa fi ìbẹ̀rù Ọlọ́run ọba síbẹ̀ fún wọn. Irú wọn o, tí wọ́n bá ń dẹ̀wọ̀n lọ́ọ̀lẹ̀ fi bá ànábì sọ̀rọ̀, tí wọ́n ń dẹ̀wọ̀n lọ́ọ̀lẹ̀ nídìí sàárẹ̀ ànábì, tí wọ́n ń dẹ̀wọ̀n lọ́ọ̀lẹ̀ níbi kíka hadisi ànábì, lahum magfiratun wa ajrun azim. Gbogbo tí ń jẹ́ṣẹ̀ wọn, Ọlọ́run ní wọn ó ra foríjì Ọlọ́run ọba lórí ẹ̀, wa ajrun azim, lórí pé wọ́n ní ẹ̀kọ́ pẹ̀lú, wọ́n lẹ́kọ̀ọ́ pẹ̀lú sàárẹ̀ ànábì, wọ́n tún lẹ́kọ̀ọ́ pẹ̀lú kíka hadith ànábì gẹ́gẹ́ bí ẹni pé wọ́n ń bẹ wájú ànábì ni. Lahum ajrun azim, wọ́n ó tún rí ládàá tó pọ̀, wọ́n ó tún rí ìgbà lọ́dọ̀ Ọlọ́run jọ àlùkìyámà. Ọlọ́run wa ní innal ladhina yunadunaka min wara'il hujurat. Ṣé wá rí àwọn ẹni tí ń pèrè ànábì, tí wọ́n lọ dúró lẹ́yìn kùlé rẹ̀ ànábì, àbí wọ́n lọ dúró lẹ́yìn ilé àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n fi ń pèrè ànábì, aktharuhum la ya'qilun, ọ̀pọ̀ wọn ò ní làákàyè. Kí ni Àyà yìí ń wí fún wa àwọn ẹnìkan nínú àwọn Lárúbáwá ní ojú ayé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n jẹ́ àrọ́bí, wọ́n jẹ́ Lárúbáwá oko, wọn ò mọ tí ń ṣẹlẹ̀ láàrin ìlú pẹ̀lú Ànábì. Wọ́n wá kó ní àrọ́kọ wọn, wọ́n wá nígbà tí wọ́n dé ìlú Mẹdínà, wọ́n wá pínra wọn. Ńgbà wọ́n pínra wọn, ìyàwó Ànábì wa Muhammad kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ní yàrá wọn. Àwọn ará àwọn Lárúbáwá oko wọn yìí, wọ́n wá pínra wọn sẹ́yìn kùlé àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tí wọ́n wá pínra wọn síbẹ̀, wọ́n wá ní kódà wọ́n láwọn ẹlòmíì wọ́n wà níwájú ilé, àwọn ẹlòmíì wọ́n gbéra wọn sẹ́gbẹ̀ẹ́ ilé, àwọn ẹlòmíì wọ́n kóra wọn sẹ́yìn kùlé. Nígbà tí wọ́n á débẹ̀, wọ́n wá ń pe Ànábì pé ya Muhammad, ya Muhammad, ukhruj ilayna. Wọ́n wá ń pariwo pé ìrẹ́ Ànábì, ìrẹ́ Muhammad, ìrẹ́ Muhammad, jáde sí wa, ìrẹ́ Muhammad, ìrẹ́ Muhammad, jáde sí wa. Wọ́n ń pariwo bẹ́ẹ̀ ǹjọ́ náà. Ọlọ́run wa ń sọ fún wa yìí pé innal ladhina yunadunaka min wara'il hujurat. Ṣọ́ra àwọn ẹni tó lọ tí wọ́n lọ tí wọ́n pera wọn yíká ilé rẹ̀ Ànábì, àbí àwọn ẹni tó lọ dúró lẹ́yìn kùlé àwọn ìyàwó rẹ̀ níbi tí wọ́n mọ̀ yìí pé ọ̀ máa sinmi sí, tí wọ́n wá dúró ń bẹ̀, tí wọ́n wá ń sọ pé Muhammad, Muhammad, ukhruj ilayna, jáde sí wa. Àwọn tí ń wí bẹ́ẹ̀ ni aktharuhum la ya'qilun. Ọlọ́run ní ọ̀pọ̀ wọn, wọn ò ṣe kíni, wọn ò ní làákàyè ni. Bí wọ́n bá ní làákàyè, ó yẹ kí wọ́n lẹ́kọ̀ọ́ pẹ̀lú rẹ̀ Ànábì. Wọn ò gbọ́dọ̀ délé rẹ̀ Ànábì kí wọ́n máa wá jágbe, kí wọ́n máa wá kígbe tóo. Wọ́n tún fẹ́ kígbe ọ̀hún, wọn ò tún fọwọ́ sí i. Wọ́n wá ń la orúkọ mọ́ rẹ̀ Ànábì lórí. Gbogbo àwọn tí ń la orúkọ mọ́ Ànábì lórí, wọn ò ní làákàyè ni. Ìdánilẹ́kọ̀ọ́ kan tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà kí gbogbo àwa mùsùlùmí ká mú un. Ọlọ́run wọn ni walaw annahum sabaru hatta taharuja ilayhim. Tó bá jẹ́ sí pé gbà tí wọ́n délé àìrẹ́ Ànábì ńjọ́ náà, tó bá jẹ́ pé gbà tí wọ́n débẹ̀ ńjọ́ náà ní kálukú dúró jẹ́, ni wọn ò mọ kígbe tó, ni wọn ò mọ larúkọ mọ́rẹ̀ Ànábì lérí, ni wọn ò mọ pàrẹ́ Ànábì láṣẹ pé jáde sí wa, jáde sí wa, hatta takharuja ilayhim. Tó bá jẹ́ sí pé wọ́n ṣe sùúrù, wọ́n ṣe bàkìnì wọ̀, kápẹ́ gbà tí wọ́n débẹ̀ ni wọ́n dákẹ́ wọ̀, kápẹ́ gbà tí wọ́n débẹ̀ ni wọ́n ṣe jẹ́, ni wọ́n ń retí kí Ànábì jáde sí wọn ni, lakana khayran lahum. Wàláhì ìbá jẹ́ oore fún wọn, ìbá jẹ́ oore fún wọn. Wallahu gafurun rahim. Àmọ́ bóyá àìmọ̀ ní í ṣe wọ́n, jáfúwà ní í ṣe wọ́n, àìlẹ́kọ̀ọ́ ní ń dààmú wọn, àìmọ̀kan ló ń dààmú wọn. Tó ó ṣe é ṣe kí àwa Ọlọ́run bá ká padà foríjì wọn, ká padà ṣàánú wọn. Ṣe rí àyà yìí, ìdánilẹ́kọ̀ọ́ tí ń bẹ ń bẹ tá ń pè ní tawjihu rabbani. Àyà yìí ń fi ń yé wa yìí pé bá a bá débi tí Ànábì wà nígbà tí Ànábì ń bẹ láyé, a gbẹ́dọ̀ lárúkọ má Ànábì lórí. Àìsíláyé Ànábì lónìí náà, a gbẹ́dọ̀ lárúkọ mọ́ lórí. In tó yẹ ká fi máa pe Ànábì bàbá fẹ́ pè é ni pé ya Rasulallah, Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run la gbẹ́dọ̀ máa pe Ànábì, àbí Nabiyullah, àbí Ànábì la gbẹ́dọ̀ máa pe. A gbẹ́dọ̀ máa lárúkọ máa lé pé Muhammad, Muhammad. Ọ̀wọ̀ yìí lóòótọ́ Ànábì ò sí láyé mọ́ lónìí, àmọ́ àwa náà tí a bá fẹ́ ka ọ̀rọ̀ Ànábì, tá a bá fẹ́ ṣe ṣáríhù hadith Ànábì, kódà tá a bá rí Muhammad nínú hadith kan, a gbọ́dọ̀ máa dà á pé Rasulullahi sallallahu alayhi wa sallam. A rí ìfàyọ́ bẹ́ẹ̀ lábẹ́ àyà yìí. Ìdánilẹ́kọ̀ọ́ tí a tún wá padà rí, tí a tún padà tí a fàyọ rẹ̀, tí ń jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ àtọ̀dọ̀ Ọlọ́run bá wá, tí ń bẹ nínú súrà yìí, òun ní pé bàbá ń bẹ láyé, Ọlọ́run má jẹ́ á máa dá wà láwà nìkan. Ẹbí kan ni wọ́n bí wa sínú ẹ̀, àdúgbò kan ni wọ́n bí wa sí, ìlú kan ni wọ́n bí wa sí, orílẹ̀-èdè kan ni wọ́n bí wa sí.
Dandan ni a máa bẹ láàrin jàmá, dandan ni a máa bẹ nínú àwùjọ. Ẹ̀kọ́ kẹta yìí tí ń jẹ́ àtàwùjíhù rọ̀bání yìí, òun ni ìdánilẹ́kọ̀ọ́ bá a ṣe ń lo àwùjọ. Ìdánilẹ́kọ̀ọ́ méjì ìtàkọ́kọ́ tó síwájú, ìdánilẹ́kọ̀ọ́ bá a ṣe ń lẹ́kọ̀ọ́, bá a ṣe ń ní ọ̀wọ̀, bá a ṣe gbọ́dọ̀ ní àpọ́nlé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ni. Àmọ́ eléyìí, ìdánilẹ́kọ̀ọ́ kẹta yìí, òun ni ìdánilẹ́kọ̀ọ́ bá a ṣe lo àwùjọ, bá a ṣe lo jàmá, bá a ṣe gbádùn ara wa, bá a ṣe ní máa bínú ara wa, bá a ṣe ní dá wàhálà alẹ̀. Òun lọ́lọ́wọ́n bá fi ìdánilẹ́kọ̀ọ́ yìí ló fi kọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Kí ni ìdánilẹ́kọ̀ọ́ náà? Alákọ̀ọ́kọ́ ni pé bá a bá ń bẹ láwùjọ, ááyà ilé ìfẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí pé àtàsábùtù wàtàhárí fi qabulil ahbar. A máa rí awuyewuye láàrin wa, a máa rí àwọn ẹnìkan tí ó mọ̀ kóńbì kan tó máa sọ fún wa, tó máa fún wa ní làbárì, tó máa fún wa ní ìró nípa àwọn èèyàn. Bí àwọn bá dé tí wọ́n bá fún wa ní ìró, tí wọ́n bá náà lágbájá lágbájá báyìí mọ̀ ṣe báyìí, lágbájá báyìí ṣe báyìí níbi báyìí lákòókò báyìí, ǹjọ́ yẹ kí àwa tí wọ́n sọ fún, ǹjọ́ yẹ ká gba tí wọ́n wí lẹ́ẹ̀kan náà ká gbà wọlé? Ǹjọ́ yẹ ká mú ìpinnu kan lórí tí wọ́n wá sọ fún wa lẹ́sẹ̀kẹsẹ̀? Ǹjọ́ yẹ ká mú ìpinnu kan lórí ẹ̀? Àyà eléyìí ó wá dá wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Wàlìbúdù ànitàsárùn fi tasdiqiha. Bí a bá fún wa nírò kan, àyà ìfẹ́ wa lé wa jìnnà yìí pé má sáré lẹ́ẹ̀kan náà kó o ti gbà á gbọ́ lẹ́ẹ̀kan náà tí wọ́n ti wá tẹ́nìkan ti wá mú ìró kan wá bá ọ, kó o gbà á gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, kí wọn náà sì ti mú ìpinnu pé kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀, bí ṣe máa ń ṣe náà nìyẹn. Àyà ìfẹ́ kọ̀ fún wa. Wàbí khassa, pàtàkì jùlọ, iza kanati akhbaran tatarattabu alayha atharun khatira. Pàtàkì jùlọ bọ́bá tẹ̀ wá lọ jẹ́ pé ìró tí wọ́n mú wá bá wa yìí, ìró yìí àwọn orípa tó léwu ń bẹ ń bẹ. Tó bá já sí pé ìró tí wọ́n mú wá fún wa yìí, tá a bá tẹ̀lé ní tí ń bẹ ń bẹ, ó lè fọ́ àdúgbò, ó lè fọ́ ẹbí, ó lè fọ́ jàmá, ó lè fọ́ ìlú. Tó bá lè já sí pé irú ìró bẹ́ẹ̀ náà gbé wá fún wa, á ká dákun, ká pàkíyèsí ara àwa tí wọ́n gbé ìró wá fún, ká pàkíyèsí ara nú wa dáadáa ná kó tó di pé a gbà wọlé. Nítorí kí ni ìró tí wọ́n mú wá fún wa tá a ní ó néwu nù yìí, ìró tí wọ́n mú wá fún wa tá a ní ó lè fọ́ ìlú, ó lè fọ́ ẹbí, ó lè fọ́ jàmá, ó lè fọ́ fámìlì, ó lè fọ́ lùúnì. La yumkinu tadarukuha ba'da wuqu'iha. Ewu tí ń bẹ ń bẹ, tí ewu náà bá ṣẹlẹ̀, àtúnilẹ̀ láǹfààní àti dá ewu náà padà, àtúnilẹ̀ láǹfààní àti lé bá, àtúnilẹ̀ láǹfààní àti sọ pé in tó ṣẹlẹ̀ tá a ti mú decision lórí ẹ̀ ni, àtúnilẹ̀ láǹfààní tó bá bàjẹ́ láti sọ pé ká tún un ṣe. Al-aslu fil jamaa, èyí tó jẹ́ ìpìlẹ̀ nù jàmá, tó jẹ́ ìpìlẹ̀ jàmá mùmìnì, òun ni pé ká nígbàgbọ́ síra wa, àfikọ̀ yẹn ni pé ká ní confiance, ká ní ìfọkàntán síra wa. Wa an yakuna amba'uhum musaddaqa. Lóòótọ́ gbogbo ìró tí wọ́n bá mú wá fún wa, in tó yẹ kí á gbà gbọ́ ni, àmọ́ àyà yìí ó dá wa lẹ́kọ̀ọ́ bá a ṣe gbọ́dọ̀ lo àwùjọ wa níbi pé wọ́n ń gbèrò wa bá wa. Kí lọ́lọ́run sọ fún wa? Ó ní yá ayyuhal ladhina amanu, Ọlọ́run ní mo pé gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo, in ja'akum fasiqun binaba'in, tó bá lọ di bí pé òbí ilẹ̀ jẹ́ kan Bá lọ mú ìró kan wá bá yín, ní ìró tó lè bayé jẹ́, tó lè bàlújẹ́, tó lè fọ́lù, tó lè fọ́lé, tó lè fọ́dúgbò, tó lè fọ́ ẹbí, ha fatabayyanu, ẹ farabalẹ̀ dáadáa ná, kẹ́ ṣèwádìí dáadáa ná kẹ́ tó gbà wọlé. Ẹ farabalẹ̀ dáadáa ná o, ẹ ṣèwádìí híníhíní ná kó tó di pé ẹ gba ìró nì wọlé. Antusibu qawman bijahala, nítorí pé tẹ́ ẹ bá baralẹ̀, tẹ́ ẹ bá ṣiṣẹ́ dáadáa lórí ìró burúkú tí a mú wá fún yín yìí, ẹ ti mú ẹni tí ó ṣẹ̀, ẹ ti sọ ọ́ di aláì, ẹ ti sọ ẹni tí ń jẹ́ aláìṣẹ̀, ẹ ti sọ ọ́ di ẹlẹ́ṣẹ̀. Ẹni tí ò lẹ́bi, ẹ ti sọ ọ́ di ẹlẹ́bi. Antusibu qawman bijahala, ẹ ti fi àìmọ̀kan àti wàràǹwòrò tí ẹ fi gbọ́ ìró ni, tẹ́ fi ṣiṣẹ́ lórí ẹ̀lẹ́ẹ̀kan náà ni, ẹ tara rẹ̀, ẹ sọ àwọn èèyàn di, ẹ sọ wọn dẹlẹ́ṣẹ̀. Fatusbihu ala ma fa'altum nadimin. Ẹ̀yin náà ẹ wá tara kínní yìí nígbà tí ó bá padà wá hàn sí yín pé ẹni tí wọ́n gbèrò rẹ̀ wá bá yín ni, ẹni tí wọ́n sọ nípa rẹ̀ kì í ṣe bẹ́ẹ̀. Tó bá wá dà bẹ́ẹ̀, fatusbihu ala ma fa'altum nadimin, àṣìṣe tẹ́ ẹ bá ṣe, ẹ wá bẹ̀rẹ̀ sí ní kábàámọ̀ lórí ẹ̀ lásìkò tí àbámọ̀ ò ní padà bá mọ́. Ẹ kí Ọlọ́run dákun má ṣe wá lẹ́ni tí ń fọ́ lù. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ń fọ́ ẹbí. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ń fọ́ jàmá. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ń fọ́ orílẹ̀-èdè níbi ìró burúkú. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìbá yìí tá a gbọ́ yìí, kí Ọlọ́run dákun má ṣe ní agbọmọfẹ́ kọ̀ọ̀kan wa. Ládàá tí ń bẹ́ńbẹ́, Ọlọ́run dákun ṣe ẹ̀sán ní kọ̀ọ̀kan wa lẹ́sàn-án rẹ̀. Àwa tá a wí, Ọlọ́run má jẹ́ á pàdánù ládàá rẹ̀. Ẹ̀yin náà tẹ́ ẹ gbọ́, Ọlọ́run dákun má jẹ́ pàdánù ládàá rẹ̀. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Iléeṣẹ́ Sunna TV Yorùbá yìí, Ọlọ́run dákun má jẹ́ ó jóná láéláé. Iléeṣẹ́ yìí ń tan sunna nàbì kárí ayé, Ọlọ́run dákun má jẹ́ yìí bá fi àlùbáríkà sí i. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر.